Mo ti ń bẹ̀ látàárọ̀ ẹ̀ fún mi lẹ́sẹ̀ kan mi kan lẹ́ni.
Tí ò bá rẹ̀jà, kò sẹ́ni tó ń là ó. Ọmọ tó dúró yìí, ọmọ bíbí inú mi ni, kó máa wá bá ẹ ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì yìí. Èmi mo lówó orí ẹ o, commission mo ti yọ.
Torí wọ́n ti mọ bí tí máa ti là, wọ́n ti mọ̀ pé iṣẹ́ tí mo máa ṣe leléyìí lọ́yẹ̀ ni mo wá ń ṣaṣẹ́wò.
Sọ ara yín di bẹ̀m̀bẹ̀ mọ̀ bí tẹ bẹ̀rẹ̀ sí ní nà ìwà gbàjẹ́ ni kò dáa.
Bàbá àgbàlagbà ó yá.
Máa sọ fún ẹ, má máa ṣe wèrè pẹ̀lú èmi o, látẹ̀kọ́ tó ló máa kó mi wá.
Tó ń wá yẹn, kí ló bá yẹn wá?
Ṣé ó yà wèrè ṣá? Mo tẹ̀lé wá fọwọ́ máa kọ pé.
Ìyàwó rọ̀dọ̀ náà dán kan ni mo lọ gbé sílé ni. Máa lè jáde, máa gbé wọlé mi.
Ayé ń ṣe irú ẹ̀ dáadáa, four sum lọ́pọ̀ bí dẹ̀ three sum ni, she understand, but torí pé wọ́n force yẹ, wọ́n rape ẹ̀, lèmi ò kàn lọ́wọ́ sí i.
Ẹ káàsán o, kálẹ̀ béèrè.
Ẹ jọ̀ọ́ tó lọ, kí ni mo ṣe?
Wọ́n ṣe máa pàyàwó èèyàn nígbà tí ó sì lè tó dẹ̀ máa dé immediately tí kìíní yẹn ṣẹlẹ̀.
Fún kí nìyẹn náà?
Ah,
Látijọ́ tí a ti ń gbọ́ gbogbo tá à ń gbọ́ yìí.
Àwa náà ń gbìyànjú tiwa sá.
Bí gbogbo ẹnu ẹ sọ̀hún, kí ló ń jẹ́ ẹ̀ ń gbìyànjú?
Pé a lè mọ bó ṣe jẹ́ mà.
Bí ṣe jẹ́.
Ọ̀rẹ́ mi ni.
Ẹ lè máa bẹ̀ mí, ẹ máa ṣòfò ṣínéke ni.